Ọba ògo dákun bá mi fàlùbáríkà ṣẹgbẹ́ wọn.
Olówó faramọ́lówó.
Bá mi fàlùbáríkà ṣẹgbẹ́ wọn.
Olówó faramọ́lówó.
Ìdẹ̀ra ń tí wọn.
Ẹgbẹ́ wọn ń bẹ ní Gabon, níbi kan pa ó tuntun ní bí omi àmú. Èrè oko ńkọ́, ọba jẹ́ àkówálé, ayé òní gbàṣẹ wá ṣe.
Ẹgbẹ́ wọn ń bẹ ní Gabon.
Ibi kan pa ó tuntun ní bí omi àmú. Èrè oko ńkọ́, ọba jẹ́ àkówálé, ayé òní gbàṣẹ wá ṣe.
Ẹgbẹ́ yìí kì í ṣẹgbẹ́ kékeré o.
Bíbí la fi mẹ́kùn láwùjọ ẹran.
Ẹgbẹ́ yìí kì í ṣẹgbẹ́ kékeré o.
Bíbí la fi mẹ́kùn láwùjọ ẹran. Ìfọ̀kànbalẹ̀ èyí tó bẹ́ẹ̀ fẹ́fẹ́ yín. Abẹ́ Olúwa onídìípayà mọ́ yín lójú.
Abínú ẹni kò lè ṣe kó mọ́gàn ni.
Apẹ̀gàn ẹ ṣọ́ra, gbẹ́gbẹ́ olówó faramọ́lówó. Bọ́wọ́ wọn bá lọ́tẹ̀ yín, wọ́n fẹnu yín kò kéré ní.
Abínú ẹni kò lè ṣe kó mọ́gàn ni.
Apẹ̀gàn ẹ ṣọ́ra, gbẹ́gbẹ́ olówó faramọ́lówó. Bọ́wọ́ wọn bá lọ́tẹ̀ yín, wọ́n fẹnu yín kò kéré ní.
Ẹ bá mi kí wọn ajíyẹ kí n ní tẹ̀lá o.
Pẹ́sẹ̀ ẹgbẹ́ ló jẹ́ ọkọ̀ Sídíkà, ọkọ̀ Kàmáríà, ọba tó ìbejì, àṣetì òsì fọ́bà tó láàyè.
Ajígàwí òbí Dáúdà ń kọ́.
Ògbóyà ọkùnrin arọ́lájọgbé.
Ajígàwí òbí Dáúdà ń kọ́.
Ògbóyà ọkùnrin arọ́lájọgbé. Ọkọ̀ ọjà mú ibà, ọkọ̀ ọjà kúdírà, ọkọ̀ amúdàtò, igbákejì ọ̀gá ẹgbẹ́ ló ń ṣe. Ajá tó bá dògún alágbọ̀n lóko, ìbò sí òró ló máa ké dọ́rùn.
Ọkùnrin jọkùnrin náà mo róye ajígàwí òun ọmọ Dáúdà ọlá ọkọ̀ àṣàbí ti dé ọkọ̀ ajakúndínlá tó ọkọ̀ àmúdá ọlá bàbá lè adé gbogbo ara ni mo fi ń kí ẹ. Ajíwá ìdílé o, ọmọ Adépéjú o,
Kò sí nínú ẹranko, ó lè lé kìnìún lóko. Kò sí nínú ẹranko, ó lè lé kìnìún lóko. Ọkọ̀ àwa náà kò ní orí adá ẹbí, akọ̀wé ẹgbẹ́ ló ń ṣe.
Ájí abẹ́ àmínú mi, ọmọ àmínú mi,
Ọmọ àrígbà o.
Ájí abẹ́rà òkú mi, ọmọ àmínú mi.
Ọmọ àrígbà o. Ẹ̀yin lọ́mọ bàtúrè, bàtúrè tí ń jálábó. Ẹ̀yin lọ́mọ bàtúrè, bàtúrè tí ń jálábó. Torí mọ́tò tó yà fún, torí góòlù tó dúró. Ọkọ̀ Fátímọ̀, ọkọ̀ Mọ̀síadé, ayé rẹ̀ ti dára, igbákejì akọ̀wé ẹgbẹ́.
Ẹgbẹ́ olówó faramọ́tò fara wọn mọ́ra.
Lókolóko bámú bámú, ẹni yóò bá wú kó bẹ́. Lókolóko bámú bámú, ẹni yóò bá wú kó bẹ́. Ẹgbẹ́ ìgbàlẹ̀jà ń wẹ̀ pẹ̀lú mi. Atẹ́kí ọ̀fin bá pátá ẹ̀ lóko, kò sẹ́yẹ tó lè ta.
Gàgárùbà mi, ọkọ alájà ìrádá bàbá Màṣíyàtò.
Olówó faramọ́lówó, àgbájọ ọwọ́ làfi sọ̀yà. Ẹni bá kórè yín síbi Ọbàtálá rìn kí ẹgbẹ́ wọn fún.
Ajìjìjà ní Nájímù mi, ọkọ Làtífàtù mi, ọkọ Ṣẹ̀rífà Ọlọ́ládé, bàbá Àbú olódodo, ẹ̀yin ní júrì ẹgbẹ́ wọn.
Olówó faramọ́lówó, àgbájọ ọwọ́ làfi sọ̀yà. Ẹni bá kórè yín síbi Ọbàtálá rìn kí ẹgbẹ́ wọn fún.
Àlìyájì bí o, nábì òyà kí nìmi, ọkọ Rábàtù bí àgbà, ọkọ Rábàtù kékeré, bàbá ìjìrẹ́ adé, ẹ̀yin ni mẹ́mbà àjòrè ẹgbẹ́ wọn.
Olówó faramọ́lówó, àgbájọ ọwọ́ làfi sọ̀yà. Ẹni bá kórè yín síbi Ọbàtálá rìn kí ẹgbẹ́ wọn fún.
Ájìmú búta òbí ọmọ Yusuf mi ní bàbá ní bàtà bíyá. Olódùmarè o ló ti borí ìfàkùkọ, ayé ò ní ṣe wá pa, aráyé ò ní rí wàá mú, a ò ní rógun àtẹnujẹ. Ájìyàrí mi yá omi ọmọ Yusufu, ọkọ Madina tó mi Àbẹ̀bí, ọkọ àdíyá tó mi àdúpẹ́ o, àtàyàn ẹgbẹ́ wọn.
Olówó faramọ́lówó, àgbájọ ọwọ́ làfi sọ̀yà. Ẹni bá kórè yín síbi Ọbàtálá ní kí ẹgbẹ́ wọn fún.
Ájì Mahmudu abógunrin ọmọra yìí mi, ọkọ àdíyá tó mi àbẹ̀jẹ́ o. Ọkọ bá ti má tàbí àlàkẹ́ ọmọ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà dúdú ìkókò dúdú, òtí ṣe dúdú tẹ̀sítẹ̀sí, Ìjẹ̀ṣà tẹ́mi ilẹ̀ o. Òbí orí ẹni wá, ohun tí mo bá wà, ó jòrí ẹni lọ ẹ ṣe.
Olówó faramọ́lówó, àgbájọ ọwọ́ làfi sọ̀yà. Ẹni bá kórè yín síbi Ọbàtálá ní kí ẹgbẹ́ wọn fún.
Ọmọ abógunrin mi, ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ níyì, mo ti rí ẹ dájú. Tó bá jẹ́ tówó owó ń bẹ nílé, ajá bá ti mọ̀ kí nípa ẹ̀ láyà. Tó bá jẹ́ tọ́lá ọlá ń bẹ nílé,
Ajá bá ti mọ̀ kí nípa ẹ̀ láyà. Àgbẹ̀dùn ò sí fún ẹ rárá. Láìpẹ́ olówó faramọ́lówó, ẹ̀ta ní ó ta o. Fọ́mọ ẹranko tó ta nínú igbó. Aya Bello, alówó má fi ṣègbéraga ni wọ́n jẹ́. Ẹbí sílẹ̀ o, ẹjẹ́ ó yá ẹ̀pẹ̀ lábí ṣe.
Ìyá ẹgbẹ́ olówó faramọ́ olówó, ọba ló gbé ẹ̀ga. Ajá bá ti mọ̀, àyàfẹ́ lómi, wọ́n dá ẹ dúró náà jọmọ́ mi. Nítorí ọ̀rẹ́ mi, Ájìrà Zákìrì, ọmọ Bùráìmọ̀, Ájìyàrí ọ̀hún ọjọ́ gbogbo bí ọdún. Lápò mẹ́sì bàbá, ọwọ́ ti dorí lọ. Ájìrà Zákìrì lápò mẹ́sì bàbá, òyìnbó onírẹ́kọ̀dù ni. Ọkọ̀ múlẹ̀ kátó mi, ọkọ̀ ìsìlámíà, bàbá gàbàrí, bàbá Rè o. Ògbóyà ọkùnrin lẹ́rí yẹn ọ̀dọ́mọdé aláfẹ́. Bàbá bá ti má tàbí bàbá tó dé. Bàbá Dáúdà ọmọ Àlàájá sábírà tòun ọmọ Kàsálí ọlọ́lá. Ayé òní bà wá jẹ́ o. Ẹ jẹun jàmọ́ mi. Wọ́n lọ gbẹgbẹ́ olóyè èdè òfòrìṣà òrìṣà tó kí ó pa wá.
Èdè kì í mú wa, èdè kì í mú ẹ̀sùn bá o, ẹ máa wulẹ̀ fowó yín tá a mọ́.
Wọ́n lọ gbẹgbẹ́ olóyè èdè òfòrìṣà òrìṣà pé kí ó pa wá.
Èdè kì í mú wa, èdè kì í mú ẹ̀sùn bá o, ẹ máa wulẹ̀ fowó yín tá a mọ́.
Ẹ̀fún òní mọ́jọ́ mo rí ẹ dájú.
Èdè kì í dilẹ̀ ń lọ bí òwe.
Ẹ̀fún òní mọ́jọ́ mo rí ẹ dájú.
Èdè kì í dilẹ̀ ń lọ bí òwe. Orí alágbọ̀n ìwọ̀lú ẹgbẹ́ jẹ́, a kì í gbórí àtìkan lápètè ìlú o. Ìjèrè onípẹ̀yẹ lóko, àkútè onípẹ̀já lómi. Ipa tí ẹ kò ṣe ẹgbẹ́ olóyè èdè o, ara ló fi san.
Ẹ máa bá mi fi yé wọn wípé o, àjà tí ò lọ́mọ nínú èyí kólókóló ìwọ òrìṣà. Bọ̀mọdé bá fojú dèṣù, àfowó ẹ̀rú bàtà.
Ẹ̀sìn yẹn lé ní.
Bọ́mọdé bá fojú dèṣù, àfowó ẹ̀rú bàtà.
Ẹ̀sìn yẹn lé ní. Wọ́n ní kí o rẹ̀ ràn wá, wọ́n ní kí o rẹ̀ epo wá. Ìgbẹ́ Olódùmarè, bó ṣe di ẹ̀bùn wá fún mi wá lọ́gá olórin.
Ẹni tí ò bá fọlọ́run síwájú o.
Àjàbá kan ní ìgbẹ̀yìn o.
Ẹ ṣeun jọmọ́ mi. Ẹ̀rín wọn pa mí títí. Ẹni tí ò lè rí bí tó fẹ́ jà kan lọ̀rọ̀ ìtì wọn, àbọ̀ abá lọ̀rọ̀ ìtì wọn pátápátá. Agbábìbò ló ń pariwo lásán.
Àwa ò ní pẹ̀lú ọkọ̀ fi jẹ́ kó.
Àgbàbìbò ló ń pariwo lásán.
Àwa ò ní pẹ̀lú ọkọ̀ fi jẹ́ kó. Àtìdán ni ọ̀gá agarawa tó ń pera ẹ̀ lágbà. Orin búlù lókun tí ẹ̀ ń gbé kiri. Palẹ̀mọ́ òjò ṣe tán tó fẹ́ fẹ́. Àtìdán ni.
Ìmọ̀ kí lè yẹ wá bá mi gbọ́.
Ọba bẹ̀tẹ̀ dákun àná bẹ̀wẹ̀.
Ìmọ̀ kí èyí yẹ wá bá mi gbọ́.
Ọba bẹ̀tẹ̀ dákun àná bẹ̀wẹ̀.
Bá ò jẹ́ tọba ọba apani, bá ò jẹ́ tànà ìyàwó akọni, kó máa lọ, owó má kọni, ọmọ má kọni, ẹni bá fojú tọba ń kọ́ sí ẹ̀ mọ́, sí ẹ̀ mọ́, a àwọ̀ wa o. Ààrẹ níbi wa tún rẹ́rìn kọ́ wa.
Àtúnlá fi sùn gẹ́gẹ́ bó ṣe yẹ.
Ààrẹ níbi wa tún rẹ́rìn kọ́ wa.
Àtúnlá fi sùn gẹ́gẹ́ bó ṣe yẹ.
Ìyẹn ti dá wa lójú, àwa ò ṣe lè méjì, àwa ò lónú dúdú. Má ṣe gbé wa bóríṣà máa oníyẹ̀yẹ́ ara rẹ̀, ẹ mọ́kàn o, sùúrù ló gbà iṣó inú ẹ̀kú o, tètè mú kínní ẹ mọ́ra, ẹ mẹ́dọ̀ o.
Jòkó sílé àgbọn olóhùn àjò kan ṣoṣo. Àbínú ẹni kì í gbágbá mọ́rọ́yè jọmọ́ mi. Àní kórè fún wọn bí èrò wọn sí wa. Ajé burúkú tẹ̀tẹ̀ mọ́ ẹ. Dákun gbé wa lékè wọn ọba ìláyé Olódùmarè o. Agbẹ́dẹ̀ jura wọn lọ o. Wọ́n bẹ́ nìkan jura wọn lọ. Àní máṣe máṣe májòkó sílé àgbọn olóhùn àjò kan ṣoṣo. Àlémú òyàgbà àgbà kó má ṣe ohun àlémú. Kọ̀ọ̀kan nílùú kí owó oṣù ẹgbẹ́ ajórin kan wàá gbórójòrò lọ. Àní máṣe máṣe májòkó sílé àgbọn olóhùn àjò kan ṣoṣo. Àní máṣe máṣe májòkó sílé àgbọn olóhùn àjò kan ṣoṣo. Oṣù kan tí ò fẹ́ tẹ́ àlémú ọ̀yàgbà àgbà kó má ṣe ohun àlémú. Kọ̀ọ̀kan nílùú kí owó oṣù ẹgbẹ́ ajórin kan wàá lè kójóró lọ. Ẹ̀dá tó balẹ̀ ní ti dé o, ẹ̀ dákun ẹ̀kọ́ yàyà gbígbé wọn ga ni mo sọ.
Báàsì ni wọ́n o, wọ́n ti sọ̀bà aládé.
Ẹ̀dá tó balẹ̀ ní ti dé o, ẹ̀ dákun ẹ̀kọ́ yàyà gbígbé wọn ga ni.
Báàsì ni wọ́n o, wọ́n ti sọ̀bà aládé. Túpàlẹ̀ bí wọn lónìí dúró ìbò, ìyẹn ló máa sábà bí òun láti èké wọn. Ó kò lókè, bàbá ò ní jẹ́ kí ẹsẹ̀ lápá.
Ẹ ṣeun o. Ìyẹn ló bá bàbá bí la ṣe ń pè wọ́n.
Ó kò lókè, bàbá ò ní jẹ́ kí ẹsẹ̀ lápá.
Ẹ̀bá bàbá tó gbajúmọ̀ láwùjọ.
Tó bá lè dé kí ẹ wá lọ sílẹ̀.
Ẹ̀bá bàbá tó gbajúmọ̀ láwùjọ.
Tó bá lè dé kí ẹ wá lọ sílẹ̀. Tẹ bá fẹ́ dé ní orí dènà àbí wọ́n lọ ní ojúlówó aṣọ àwa ló ń pàṣẹ ibi èrè ló ń dá wọn lọ́la.
Ọ̀rọ̀ yìí ló mú mi rántí aṣíwájú ẹgbẹ́ wọn Àlàkẹ́. Ọmọ bàbúrò mi ní o, bàbúrò mi ń dálábó. Àgàmàdì yàtọ̀ Àlàkẹ́ adé o.
Ìyá ẹgbẹ́ aya bàbá ẹgbẹ́ mi, ọ̀gá mi lẹ́gbẹ́ súpà lédè.
Àgàmàdì yàtọ̀ Àlàkẹ́ adé o.
Ìyá ẹgbẹ́ aya bàbá ẹgbẹ́ mi, ọ̀gá mi lẹ́gbẹ́ súpà lédè. Màkóbòjì lórí fi ọkọ rẹ̀ ìrẹ́kan alára. Ọmọ èyí ti kú bá lórí fi bàbá rẹ̀ wọ́n ń bà ẹgbẹ́ mi. Lẹ́yìn kan ṣe rẹ̀ máa wò fẹ́ o, Olódùmarè bàbá wọn lé lọ́wọ́.
Bó ti jẹ́ nìyẹn, aya ájì bàtà ìní ọ̀pẹ́lẹ́ngẹ́.
Ọmọ òkèèrè láti fọ́lá sáré tẹ́bá débi tó ń gbé ní Kútọ́nù gẹ́bí láfi ọba òyìnbó lórí. Màmá ló lò ó, ẹ̀mí ọlá òkùnkùn tó pàdé dé. Ẹ ṣeun o, nítorí Olódùmarè ọba ọba àlá kó má padà lẹ́yìn wọn.
Yá.